Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àgbáńláyé, atọrọ àlékún assalatu wassalam fanabi Muhammadin sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ní àánú rẹ̀, bá ní sàkún kan nabi, bá ní sàlékún àlà nabi, gbogbo ẹni tí ó ga tí súnà nabi fi ga, Olúwa dákun mọ́sẹ̀ kún ọmọ ga o. Àwọn tá ń gbèrò gíga láyé, àmọ́ nìyẹn àwọn níbi súnà nabi ṣe dòkú. Abẹ́lọ́n bá àlékún alábi ti máa ń rí kanú olóńgbò tí ò ní lè pààyàn bèlè tàṣí pé yóò pa ọ̀fọ́n mọ́sàbà ní rí kanáà wa. Bani sẹ sunna nabi ni tí ó ga tí a kò ní gaba bani rẹ̀ bídíà ṣètọ́ ní ńlẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin alára wa káàkiri gbogbo àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ wa, àtúnkì yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Fiqhu Asma'illahil Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run Ọba Allah ta'ala. Orúkọ Allah ta'ala eléyìí tí a sì àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun náà ní orúkọ Ar-Razzaqu, Ar-Razzaqu, Ar-Razzaqu. Orúkọ tí ń jẹ́ Ar-Razzaq, òun náà ni ọba olùpèsè, ọba olùpèsè. Àkọ́kọ́ àti ní kó yá pé orúkọ Ọlọ́run tá a bá ti bá pàdé, a kọ́ ní àdéhùn pé Allah ò ní jẹ́ bẹ́ẹ̀, Allah ò ní jẹ́ Ar-Razzaq. Ẹnikẹ́ni ò tún lè jẹ́ Ar-Razzaq mọ́. Kódà kó jẹ́ pé ẹnìkan wà tó jẹ́ pé ó ní fún wa ní jíjẹ, mímu, níná, lílò, lábẹ́ Ar-Razzaq tọ́lọ́run jẹ́, lábẹ́ Raziqiyya Ọlọ́run, lábẹ́ ìjẹ́ ọba olùpèsè Ọlọ́run ọba àlékè ọlá ló ń tì í náà ti ń jẹ́, lábẹ́ rẹ̀ ní ti ń ṣe. Gbẹ̀ntì tí bá ń dún bí ẹdun, tí ń rọ̀ bí òwe nínú ká náwó, ká nára, ká ná àrísìkí, lábẹ́ ìjẹ́ olùpèsè Ọlọ́run ọba àlékè ọlá náà ní ti ń jẹ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì jàmáà, orúkọ Ar-Razzaq yìí ó ń gbé ìtumọ̀ pé Ọlọ́run ní ròyìn ìmọ̀ pèsè, ìpèsè fún gbogbo ẹ̀dá rẹ̀ pátáyáyá porongodo. Ọlọ́run ọba àlékè ọlá ò ní. Ọlọ́run sọ pé wa ma min dabbatin fil ardi, Olúwa ní kò sí nǹkan náà nínú àwọn ẹ̀dá tó ń dá lórílẹ̀ illa ala Allahi rizquha, àfikún pé Ọlọ́run ọba àlékè ọlá ìlò ń pèsè fún un. Ìpèsè fẹ́dà wá ní wá pín sí oríṣiríṣi ọ̀nà: àjẹ, jíjẹ, mímu, níná, lílò, wíwọ̀. Pàápàá jùlọ ọmọ ànábì Ádámà, ìpèsè táwọn kálukú ń torí ẹ̀ dáàmú láyé ojú márùn-ún yìí lọ: jíjẹ, mímu, níná, lílò, wíwọ̀. Ń tá jẹ sẹ́nu, ń tá mu sẹ́nu, ń tá máa ná gẹ́gẹ́ bí owó, ń tá máa lò èlò ilé, èlò ara, èlò ibiṣẹ́, àti wíwọ̀, ń tá máa wọ̀ sára, gbogbo ẹ̀ pátá abẹ́ àrísìkí Ọlọ́run bá àlékè ọlá ló wà. Mùsùlùmí gbọ́dọ̀ gbà pé Ọlọ́run bá àlékè ọlá òun ló ń pèsè gbogbo nǹkan pátá yẹn porongodo. Níta bùkátà ó kéré ni, ó tóbi ni, á gbà pé Ọlọ́run bá àlékè ọlá ìní ń pèsè rẹ̀. Tá a bá ti mọ̀ pé Ọlọ́run bá àlékè ọlá ní Ar-Razzaqu tí ń pèsè gbogbo nǹkan, a ní wá ìpèsè wa lọ sọ́dọ̀ ẹlòmíì tó ju Allah Ta'ala lọ. Ọwọ́ rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ la máa wá ìrànlọ́wọ́ sí, ọ̀dọ̀ rẹ̀ la máa wá ìpèsè lọ, ọ̀dọ̀ rẹ̀ la máa wá rìsìkí lọ. Ẹ ń bá mọ̀ pé Ọlọ́run ní pèsè, ntọ́nà ọba àlékè ọlá bá pèsè fún yàn, ẹnikẹ́ni ò lè pèsè rẹ̀. Àní ró lè jíjà. Yóò gbà pé olè tó ń fẹ́ jà òun, tọ́lọ́run ọba kádàrá kí ìpèsè òun wà ń bẹ̀, kò ní jẹ́ tiẹ̀. Àìmọye tó lọ jalè tí wọ́n pa sóko olè, àìmọye tó lọ jalè tí ó bọ̀, àìmọye tó lọ jalè tí ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀, tí ń bẹnu àhámọ́ ẹ̀wọ̀n gbére dìsìn yìí, tí ń bẹnu jìyà. Ẹ ń bá ti gbà pé Ọlọ́run ọba àlékè ọlá òun lọ bó olùpèsè fún gbogbo aráyé, yóò gbà pé gbogbo tó ń bá ń wá pátá yẹn porongodo, ọwọ́ Ọlọ́run lòun ti máa tọrọ rẹ̀. Tá a bá gbà pé Ọlọ́run lọ́ba tí ń pèsè jẹ̀mú, tí ń pèsè níná, tí ń pèsè lílò, tí ń pèsè gbogbo nǹkan tá a fẹ́ pátá yẹn porongodo, ọ̀dọ̀ rẹ̀ nìkan láàdárí gbogbo wíwá àrísìkí wa láàdárí ẹ̀ sí. Kò ní sẹ́ni tí ó máa ṣògùn owó, kò ní sẹ́ni tí ó máa ṣe ìgbénipa, kò sẹ́ni tí ó máa tàjẹ̀ èèyàn lẹ̀, kò ní sẹ́ni tí ó máa jalè. Kódà àwọn olórí wa nínú ìlú, wọn ò ní máa jí owó kó, wọn ò ní máa sowó òlù kúmọkùmọ, torí pé wọ́n gbà pé kódà táwọn bá jí kó, táwọn bá ṣe kúmọkùmọ, tọ́lọ́run bá àlékè ọlá ọ̀bá fi àrísìkí àwọn àtijẹ́ ẹ̀mú àwọn síbẹ̀, wàláhì kò ní jẹ́ tiwọn. Àìmọye tó kówó tó gbé ọgbà ẹ̀wọ̀n ní ti lọ nàjú nìsín, àwa náà mọ̀ wọn nínú àwọn olórí wa tó ti lọ. Àìmọye tó kó tó ó kó tán, iná ni ó lọ, ó lọ tán náà ni wọ́n ń wú gbogbo in tó ti kó, ìní wọ́n ń wú jáde lásìkò ìtọ́gbé. Ẹlòmíì lẹ́yìn 20 ọdún tán ti ń wú gbogbo owó tó jí kó, tán ti ń wú jáde, wọn ètí rí kó tán, tí ò sì tí Nàìjíríà gan ò sì tí ì ná tán, ìlú gan ò tí ì ná tán. Tó bá mọ̀ wípé àrísìkí òun ò sí bẹ́ẹ̀ ni, kò ní jí kó. Tọ́mọ ànábì Ádámà tó bá ti mọ̀ wípé àrísìkí òun ọwọ́ Ọlọ́run bá àlékẹ́lá ló wà, kò ní sí eré sá, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ní ó dojúkọ, kò ní máa soso lẹ̀, kò ní máa ṣe, kò ní lọ máa wẹsẹ̀, kò ní máa wẹ̀wé odò, kò ní máa ṣègbé nípa, kò ní sógun owó, kò ní sìtàjẹ̀ sílẹ̀, kò ní sí gbogbo ìwà tí máa ń ba ayé jẹ́ táyé fi ń wá àwọn àrísìkí lọ́nà tí ò da, kò ní sí ìwà ìjí owó lórí íńtánẹ́ẹ̀tì bí wà yahoo nísìn, ọmọ tí ń jalè orí afẹ́fẹ́, ọmọ tí ń jalè, tí ń ṣe baranda, tí ń lu jìbìtì, ẹni tí ń ṣe jẹ́ǹtì, tí ń talé kan fẹ́yàn mẹ́wàá. Tó bá gbà pé ìpèsè òun ajíjẹ mímu òun ọwọ́ Ọlọ́run ọba àlékọ́lá ló wà, kò ní ronú débi ìmọ̀ ronú débi ìwọ̀ ọ̀nà jìbìtì láti máa fi ọ̀nà ní àwọn èèyàn lára kó tó máa jẹ, kó tó máa mu. Tí gbogbo aráyé tá a bá ronú padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní Ar-Razzaqu tí ń pèsè, tí ìpèsè gbogbo ayé sì ń bẹ ní ọwọ́ rẹ̀, Eléyìí yóò jẹ́ gbogbo ayé ká lè wà ní ètò, káyé ọ̀dà, kí ìsẹ̀mí wa kó sì máa lọ déédéé. Tí gbogbo aráyé bá mọ̀ pọ̀dọ̀ Ọlọ́run lárísìkí wá wà, ìsẹ̀mí wa yóò dùn gbọ́ngbọ́n, yóò sì kàn sí i. A ní rí jù báyìí lọ ní orí ètò wa fún tòní. Ká tún máa pàdé ní ọjọ́ mi tuntun ń bọ̀. Abẹ́rẹ́ sọ̀rọ̀ aláìwọ̀n bá tí a gbọ́ yìí mọ́sàgbà níjọsìn fún wa, jẹ́ wúlò fún ayélujára qiyama. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.